Aláròye máa wí o.
Wọ́n ti mú àwọn eléyìí, ọmọ ọdún 5 ni wọ́n jí gbé tí wọ́n ń tà ní gbàǹjo. Àfi bí èdè lọ̀rọ̀ ń jọ létí àwọn tó ń gbọ́rọ̀ náà pé owó pọ́ọ́kú làwọn ìyáálé ilé méjì kan, abilékọ Blessing Sylvester, ẹni ọdún 35, tó ń gbé lágbègbè Ikotẹnua níjọba ìbílẹ̀ Ìbẹ́sípò Àsùtàn, àti ọ̀rẹ́ ẹ̀ abilékọ Ofonime Essien, ẹni 50 ọdún, tó ń gbé lágbègbè Ikot-Abiyan níjọba ìbílẹ̀ Nsatai nípínlẹ̀ Akwa Ibom yìí kan náà, ta àwọn ọmọdé tí wọ́n bá jí gbé fáwọn oníbàárà wọn. Ní báyìí, ọwọ́ pálábá àwọn afurasí ọ̀daràn náà ti ségi, wọ́n sì ti wà láhàámọ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ wọn nípa bí wọ́n ṣe ń jí àwọn ọmọdé gbé. Aláròyé gbọ́ pé àìpẹ́ yìí lọ́wọ́ àwọn agbófinró ìpínlẹ̀ náà tẹ àwọn afurasí ọ̀daràn méjì yìí lẹ́yìn tí wọ́n ta ọmọ ọdún 5 kan lẹ́gbẹ̀rún lọ́nà 600 náírà, ₦600,000, fáwọn oníbàárà wọn kan. Ọ̀gá ọlọ́pàá pátápátá ní ìpínlẹ̀ náà, CP Joseph Eribo, tó ṣàfihàn àwọn afurasí ọ̀daràn gbogbo tọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà tẹ̀ lọ́jọ́ Ajé Monde, 30 oṣù kẹsàn-án ọdún yìí, sọ pé ìgbà gbogbo làwọn ọlọ́pàá máa ń gba ìpè pàjáwìrì látọ̀dọ̀ àwọn aráàlú pé àwọn oníṣẹ́ ibi kan ń jí àwọn ọmọdé gbé lákàtà àwọn òbí wọn, tí wọ́n á sì lọ tà wọ́n lówó pọ́ọ́kú fáwọn oníbàárà wọn. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti ṣàlàyé báyìí pé ó fẹ́ẹ̀ jẹ́ pé ojúmọ́ kan ìpè kan la máa ń gbà láti ọ̀dọ̀ àwọn aráàlú pé wọ́n jí ọmọ wọn gbé. A bẹ̀rẹ̀ sí ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, bẹ́ẹ̀ la fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn méjì kan láìpẹ́ yìí. Ọmọ ọdún 5 kan ni wọ́n jí gbé lákàtà àwọn òbí ẹ̀, wọ́n sì tà á lẹ́gbẹ̀rún lọ́nà 600 náírà fáwọn oníbàárà wọn kan nílùú òdì kejì. Ọ̀gá ọlọ́pàá wa ní àwọn máa ṣèwádìí nípa àwọn afurasí ọ̀daràn náà dáadáa, táwọn sì máa fojú wọn ba ilé ẹjọ́ kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ wọn lẹ́kùnrẹ́rẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.